Bí àti dé, Duchess of Paris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé àkóso fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Olúkìndírí, Àjàkíndírí, bí afọ̀wọ́nrín tí ń ṣàwo lọ sótùfẹ̀, tí ń lọ gbákun ajé. Ẹbọ ni wọ́n ní ó máa mú ṣe o, ó sì gbẹ́bọ ń bẹ ó rúbọ. Èṣù ọ̀dàrà, ò bá ṣeré ajé tèmi fún mi o. Olúkìndírí, Àjàkíndírí, Èṣù ọ̀dàrà, ò bá ṣeré ọkọ fún mi. Olúkìndírí, Àjàkíndírí, Èṣù ọ̀dàrà, ò bá ṣeré ọmọ fún mi. Olúkìndírí, Àjàkíndírí, Èṣù ọ̀dàrà, ò bá ṣeré gbogbo fún mi o. Olúkìndírí, Àjàkíndírí. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ní àṣẹ Èṣù ọ̀dàrà, gbogbo ire tí à ń retí yóò tẹ̀ wá lọ́wọ́ o. Á ní ajé lọ́wọ́, á ní ní lọ́rùn. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas and the authorization of Èṣù Ọ̀dàrà himself, Ifa, Eshu, and all the Irúnmọlẹ̀ would ensure that we receive speedy answers and approvals to all our requests. Èṣù Ọ̀dàrà, Ọláìlú himself, will direct wealth to our homes, to our lives. We will experience immeasurable wealth in all aspects and all spheres of our life and those of our children and that of our generation. Àtẹ̀mí àtẹ̀yin, ire gbogbo yóò jẹ́ títí wa o. Ọlá ìlú Èṣù Ọ̀dàrà yóò taari ire, ọlá, ajé sí ayé wa àti tí ìran wa o. Ajé yóò wá bá wa múlẹ̀ tẹbítẹbí, tìrantìran títí láéláé. Àní ní ajé lọ́rùn o, àní ajé lọ́wọ́, àní ní ilé ìfowópamọ́, àní lórí káàdì. Bí èyí ṣe jẹ́ ọjọ́ ajé tó tún jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá, Ajé, Ọ̀ṣun àti Èṣù. Èṣù Ọ̀dàrà kò ní jẹ́ kí ire kankan kó wọ́n wa o. Gbogbo ẹ̀bẹ̀ wa, gbogbo ìwúre wa pátápátá, òun ni yóò jẹ́ ìtẹ́wọ́gbà tí ire náà tí ó wá wọlé tajétajé, tayọ̀tayọ̀, láìsí ìbànújẹ́ tí ó sì ní pẹ̀dín títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire!